Èrò yá o. Ayáyún rẹ̀ o. Èrò ẹ̀yà wá, ẹ wá wò kí à ń sìn o.
Àdìgbò bẹ́ẹ̀ tó tá gbàgbọ́ láwọn bàbá wọn ní. Àgbà lóyún inú àṣẹ ìdí ọmọ oníjàyè. Bí èmi ṣe pé tí ọjà. Ọṣẹ mi ò tí ì mú. Nínú ọkùnrin méjì lọ́wọ́ bàbá tó bí mi ní. Ọmọ oyún mọ́ ọ̀nà àṣẹ ìdí ọmọ oníjàyè. Ewúdé ọmọ ògèlè. Èmi ò ní mẹ́mù kò ní jẹ́ gbòǹgbò. Kúté ní orí ẹ̀fọ́ ò. Wúwẹ̀ ìtòkò bí ẹni ọ̀run ń dùn. Ọ̀run bí ẹni rùkú ọmọ Ògúndèjì. Ewúdé ọmọ ògèlè. Ewúdé ọmọ ògèlè. Bí ẹni rùkú ọmọ Ògúndèjì.
Ewúdé ọmọ ògèlè.
Ewúdé ọmọ ògèlè.
Ewúdé ọmọ ògèlè.
Ewúdé bá dé, ẹ wá wò mí, ẹ wá wò ṣe mi.
Ewúdé ọmọ ògèlè.
Kọ́nà bá dé, ẹ wá wò mí, ẹ wá wò ṣe mi.
Ewúdé ọmọ ògèlè.
Ẹni pìlà bá lù fún òṣàjó, ilẹ̀ bá ṣe fún òkú ọ̀run.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Bàbá mi ń bẹ nílẹ̀ ibì kan, wo ni wọ́n ń ṣe?
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Àyẹ̀wò yẹn ń bẹ nílẹ̀ ibì kan, wo ni wọ́n ń ṣe?
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Ògúndépò ń bẹ nílẹ̀ ibì kan, wo ni wọ́n ń ṣe?
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Bẹ́ẹ̀ bàbá ní bàbá ní ìgbẹ́jọ́.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Tó bá lójú ẹ̀bí, ààrẹ ni wọ́n dá wọn.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Bàbá ní bàbá ní ìgbẹ́jọ́.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Tó bá lójú ààrẹ, ẹ̀bí ni wọ́n dá wọn.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò
Mo ní mi ìrẹ́ nìyàn, ìrẹ́ nìyàn.
Fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Lọ́jọ́jọ́ mi dàlé níwájú ọba.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Àyẹ̀wò yìí ọ̀jẹ̀jọ́ mi dàlé níwájú ọba.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò.
Ògúndèjì ọ̀jẹ̀jọ́ mi dàlé níwájú ọba.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò.
Ògúndépò ọ̀jẹ̀jọ́ mi dàlé níwájú ọba.
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́
Bàbá mi ń bẹ nílẹ̀ ibì kan, wo ni wọ́n ń ṣe?
Ìgbìlà bá lù fó ṣàjó, eré làbá ṣe fò kọ́ ọ̀run.
Bá fọ́rẹ̀ èbó ń bà nù ilé, ń bà nù ilé, ń bà nù ilé, bíbọ̀ bá fọ́rẹ̀ èbó ń bọ̀. Ìwé rẹ̀ bí ẹ̀ mọ̀ dé, ikọ̀ owó ònílejò mọ́ bọ̀. Abáṣayọ́mọ tí ẹ̀ wálé, àṣeyọ́mọ tí ẹ̀ wálé. Ìgbà bọ́dé ni tó mọ̀ fóun bá bẹ ní
Ọ̀dàbọ̀dé tó mà kó bàbá ẹni àmáyà ṣe.
Tó mọ̀ fóun bá bẹ ní
Àmáyà ṣe. Ọ̀dàbọ̀dé tó mà kó bàbá
Bọ́dé ni tó mọ̀ fóun bá bẹ ní àmọ́
Ọ̀dàbọ̀dé tó mà kó.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.